Yá, mo kí gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Mo gbàládùá fún gbogbo ojú tó ń wò mí wípé a ò ní sọmọ nù bí òkò, kódà a ò ní rí gbé sọnù bí òṣèlú ọmọ ẹni ẹlẹ́nu kúkú ní gbàṣẹwàṣẹ lágbára Èdùmàrè. Lórí ọ̀rọ̀ Justice for Mohbad, òun náà ni mo tún ní kí n mú wá fún yín. Ẹni olólùfẹ́ mi, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ comment lórí fídíò tí mo upload lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò tí ẹ ní àǹfààní àti comment bóyá ìdí kan pẹ̀lú ìkejì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ ẹ lè comment, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tún comment náà, mo dúpẹ́, mo dúpẹ́ gidigidigidi gan. Ṣé wàá rí lórí comment yẹn, òun ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí. Màá tún wá mú example kékeré kan, màá tún wá fún wa. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, mo máa ń sọ pé bó ṣe kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo dẹ̀ máa ń acknowledge gbogbo ẹ̀yin fans mi pé ẹ gbọ́n jù mí lọ, ẹ mọ̀ jù mí lọ, ẹ dẹ̀ lóye jù mí lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀tọ̀ ni bí èmi ṣe máa ro nǹkan, tó bá dé ọ̀dọ̀ ẹ̀yin fans mi, ọ̀tọ̀ lójú tí ẹ̀yin máa fi rí. Òun ni mo ṣe máa ń fi oore ọ̀fẹ́ comment sílẹ̀ pé ẹ comment, ẹ sọ èrò ọkàn yín, ẹ sọ bó bá ṣe rí lọ́kàn yín, ẹ sọ nǹkan tó bá wà lọ́kàn yín jáde lórí issue yẹn. Inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó comment. Kódà mi ò bẹ́ anybody jà, àtàwọn tó sọ dáadáa, àtàwọn tó tún sọ̀rọ̀ sí mi ní ìdàkejì, mi ò bẹ́ anybody jà. But ẹ jẹ́ kí n lọ straight báyìí. Ẹ̀yin tẹ́ ẹ sọ dáadáa, inú mi dùn. Ẹ̀yin tẹ́ ẹ tún sọ ní ìdàkejì, ẹ jẹ́ kí n wá elaborate ẹ̀ fún yín. Èmi ò gbowó àbẹ̀tẹ́lẹ̀ o. Anybody ò fún mi lówó lórí Justice for Mohbad. Mi ò dẹ̀ ní gbà ní ilé ayé mi. Owó tí mo máa gbà tí ẹ̀rí ọkàn máa máa jẹ́ mi, owó tí mo máa gbà tí nǹkan máa ṣẹlẹ̀ sí mi lọ́la, tí màá máa wò wípé àbí owó tí mo gbà ni, Ọlọ́run ọbẹ̀ Èdùmàrè ò ní jẹ́ kí n bá wọn gbà nílé ayé mi. Mi ò yó, ebi ò dẹ̀ pa mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé bóyá mo gba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn tó ń ṣe Justice for Mohbad, ẹ ṣe mistake o, ẹ ṣe big mistake. Mi ò gbowó lọ́wọ́ anybody. Kódà ṣé wọ́n tiẹ̀ mọ̀ mí ni àbọ̀ mọ ibi tí mo wà débi pé mo fẹ́ gbowó lọ́wọ́ wọn? Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n gba owó tí mi ò ní nífọ̀kànbalẹ̀ lé lórí. Ọlọ́run ò ní jẹ́ kí n gba owó tí ẹ̀rí ọkàn kò ní jẹ́ kí n gbádùn. Mo kọ́kọ́ fẹ́ ignore àwọn ọ̀rọ̀ yẹn, but mo rò pé no, jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ so kó lè clear conscience irú àwọn tó sọ wípé àbí wọ́n ti settle mi. Anybody ò settle mi o, mi ò gbowó lọ́wọ́ anybody. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment pé bóyá èmi náà ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, Yorùbá wẹ́ẹ̀, Yorùbá aburú lóòótọ́. Yorùbá àwa la máa ń sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Mi ò blame gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment yẹn rárá tọ́. Mi ò blame yín. Bó ṣe rí lọ́kàn yín òun lẹ ṣe sọ síta. Tẹ́ ẹ bá sọ síta ńkọ́, báwo ni mo ṣe fẹ́ mọ̀? So mi ò blame anybody at all, but I need to clear myself pé mi ò gbà, mi ò dẹ̀ lè bá wọn gbà. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n bá wọn gbà. Ṣe rí ìjà Justice for Mohbad tí à ń jà yìí, ẹ̀ ń jà nítorí ọmọ tiyín, èmi náà ń jà nítorí ọmọ ti tèmi. À ń jà nítorí ọ̀la, kò ń ṣe torí èní. Mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní àwọn bàbá wa wọ́n ti fail wa, àwa náà gbọ́dọ̀ tún fail àwọn ọmọ wa. Tá a bá fail àwọn ọmọ wa, ìyà yìí á wá di àjogúnbá. Ṣé kò tẹ̀ ti fẹ́ di àjogúnbá gan báyìí? Á di àjogúnbá. Ẹ̀yin lólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ tún bá mi share fídíò yìí kí ó lè dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ní bóyá mo ti gba owó àbẹ̀tẹ́lẹ̀, bóyá wọ́n ti settle mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ojú tó bá come across sí fídíò yìí, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Nǹkan tó ń dùn yín, nǹkan tó ń dùn mọ́ yín nínú kò.
Kò ní dìbànújẹ́ fún yín lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí wàá subscribe. Ẹ jọ, ẹ rí báwọn èèyàn ṣe ń subscribe, ẹ̀yin ní ẹ bá mi subscribe káyọ̀ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Kí ni nǹkan tí mò ń sọ lọ ni wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń follow mi, ẹ jẹ́ ká sọ tòótọ́ níbi tí ọ̀rọ̀ gbé dé yìí. Ǹjẹ́ ẹ rí fídíò kan tí mo fi go against bàbá Mohbad rè láti ìgbà tí justice for Mohbad yìí ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ ti ń follow mi, tẹ́ ẹ ti ń gbọ́ àtótónu mi? Ǹjẹ́ ẹ rí fídíò kan tí mo fi go against bàbá Mohbad rè? Always support bàbá Mohbad, always support bàbá Mohbad. Ó wá surprise mi pé pẹ̀lú nǹkan tí mo rí tí bàbá Mohbad ṣe, tí mo dẹ̀ wá sọ̀rọ̀ against ẹ̀ pé èèyàn ń ṣe bẹ́ẹ̀, ọmọlúàbí ò kì í ṣe bẹ́ẹ̀. Òun ló jẹ́ káwọn kan rò pé bóyá wọ́n ti sanwó àbẹ̀tẹ́lẹ̀ fún mi. Mi ò blame wọn, bí àwọn ṣe rò nìyẹn. Òun mo ṣe fi àyè lẹ̀ fún oníkálukú pé oníkálukú ló ní èrò ọkàn títí ẹ̀. Bóyá bí èrò ọkàn tí wọ́n ṣe sọ nìyẹn pé ah, Àbẹ̀lẹ́yẹlé ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, but mo wá fi ń dá yín lójú pé mi ò gbowó àbẹ̀tẹ́lẹ̀ o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n gbà láyé. Ok, ẹ wá jẹ́ ká ti bí ìṣáná kí èso ògùn. Látijọ́ tí aláyé ti dáyé, òun ni a ti ń gbọ́ wípé táwọn bàbá wa ti máa ń sọ wípé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe láńkáláńká lọ bá alábẹ. Ṣó possible kí n nídìí ìrànlọ́wọ́ èèyàn kan, kí n wá expect pé ẹni yẹn ni kó ṣe máa wá bá mi? Àbí èmi ni mo nídìí ìrànlọ́wọ́ ẹ o, máa tún ṣe máa expect pé ah, ó gbọ́dọ̀ wá bá mi ni, ó gbọ́dọ̀ wá fún mi ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yẹn ni? Níbo náà ti ń ṣerú ẹ̀? Who does that? Fún àǹfààní ẹ̀yin tí ẹ sọ pé bóyá mo ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, ara nǹkan tí mo rí, ara nǹkan tí mo gbọ́ tí mo ṣe go against bàbá Mohbad, òun tún leléyìí o. Ẹ tún wá tẹ́tí kẹ́ gbọ́, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Tó bá tọ̀nà bẹ́ẹ̀, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Mr. Yomi, ó máa ń sọ wípé òun fún yín ní nọ́mbà kan, ó ń send nọ́mbà ẹnìkan sí yín lórí ọ̀rọ̀ CCTV. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ answer lórí yes or no. Ṣé lóòótọ́ ni Mr. Yomi send nọ́mbà ẹnìkan sí yín lórí ọ̀rọ̀ CCTV? Emperor Joseph Alọba, ṣe ń gbọ́ mi? Hello, sir. Nígbà wo ló sọ? Hello, sir.
Hello, sir.
Nígbà wo ló sọ, sir? Hello, sir. Can you hear me, please?
Answer yìí máa gùn díẹ̀.
Okay.
Hello.
Hello, I can hear you.
Answer yẹn ó máa gùn díẹ̀.
All right.
Nígbà tí wọ́n pè mí, let me explain myself in Yoruba so that they will interpret you. Wọ́n pè mí pé àwọn ti rí ọ̀nà àbáyọ o, wípé àwọn máa fún mi ní àwọn nọ́mbà kan tí máa pè. The first number tí wọ́n fún mi, wọ́n fún mi ní nọ́mbà, wọ́n ní ọ̀gá ọlọ́pàá ni, pé kí n pè é, kí n introduce ara mi, yóò ní bàbá Mohbad, wọ́n máa welcome mi. Bàbá ọ̀gá ọlọ́pàá nìkan ló fún mi, pé tí bá ti pè ọ̀gá ọlọ́pàá yẹn, á kọ̀ recognize mi, á dẹ̀ invite mi, á dẹ̀ gba ọ̀rọ̀ mi rò. But bó ṣe send nọ́mbà yẹn, ó sound somehow létí mi. Èmi ò bọ́ ọlọ́pàá sọ̀rọ̀, ìwọ lọ send nọ́mbà ọ̀gá ọlọ́pàá sí mi. How am I know bóyá ọ̀gá ọlọ́pàá fẹ́ rí mi? Mi ò lè pe ọlọ́pàá bẹ́ẹ̀ kí wọ́n introduce ara mi, èmi ni bàbá Mohbad. Ìwọ tó lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ò pè mí kó sympathize pẹ̀lú mi, àbí kó pè mí kó sọ pé, "Ah, daddy, mo fẹ́ rí yín." Ìwọ ló máa ní kí n pe ọ̀gá ọlọ́pàá. Is that making sense? Mi ò lè pè CCTV camera sí.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo rò pé ẹ listen gbọ́ àárín yẹn dáadáa, ẹ listen gbọ́ àárín yẹn dáadáa. Ẹ gbọ́ bí bàbá Mohbad ṣe sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Interview yẹn ń béèrè lọ́wọ́ bàbá Mohbad pé just answer and question, ṣé lóòótọ́ ni Mr. Yomi Fabiyi send nọ́mbà kan sí yín nígbà tí wọ́n ń lọ fún CCTV camera? Yes or no?
Tẹ́ ẹ bá rí reaction bàbá Mohbad ń bẹ̀ yẹn, mo mọ̀ wípé ó ṣeé ṣe kí ẹ̀yin olólùfẹ́ mi kan kẹ́ ẹ ti come across fídíò yẹn. Tẹ́ ẹ bá rí reaction bàbá Mohbad ńgbà yẹn níbi tí máa yẹn ti béèrè question yẹn lọ́wọ́ bàbá Mohbad, mi ò fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi kan kẹ́ ẹ tún wò pé àbí mò ń twist ọ̀rọ̀, àbí mo kàn ń he àhesọ ọ̀rọ̀. Ló jẹ́ kí n tún play eléyìí fún yín, another one tó léléyìí o. Ló jẹ́ kí n tún play eléyìí fún yín. Ẹ wo bí interview yẹn ṣe ń béèrè lọ́wọ́ bàbá Mohbad: "Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?" Bàbá Mohbad dẹ̀ ń gbọ́. Bí mo ṣe ń wò wọ́n, wọ́n feel reluctance láti answer question yẹn, but at the end of the day wọ́n answer ẹ̀. Mi ò mójú tí ẹlòmíì lè fi wò tó bá rí, but ojú tèmi fi wò òun nìyẹn. Nígbà tí bàbá Mohbad máa wá dáhùn question, wọ́n ní question yẹn máa gùn díẹ̀. Accepted. Ẹgbẹ́ òwe tí mo pa lẹ́ẹ̀kan pé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀, ṣe bóun lọ́ máa ń sọ pé ó ń ṣe láńkáláńká lọ bá alábẹ. Èèyàn lòun máa fún ẹ ní àwọn nọ́mbà kan. At the end of the day, bàbá Mohbad sọ pé nọ́mbà ẹyọ kan ni wọ́n fún àwọn. Accepted. Ẹ pé ọ̀gá ọlọ́pàá yìí, tẹ́ ẹ bá ti sọ wípé ẹ̀yin ni bàbá Mohbad, ó máa welcome yín, á bá yín sọ̀rọ̀, á béèrè nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ máa sọ nǹkan tẹ́ ẹ fẹ́ fún un. Ẹ gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Bàbá Mohbad sọ wípé báwo ni Yomi ṣe máa expect pé kí àwọn pe ọ̀gá ọlọ́pàá, pé moreover, báwo ni àwọn ṣe mọ̀ wípé ọ̀gá ọlọ́pàá fẹ́ bá àwọn sọ̀rọ̀ àbò fẹ́ rí àwọn? And then ọ̀gá ọlọ́pàá ló yẹ kó pe àwọn, kó sympathize pẹ̀lú àwọn, kó kí àwọn, kó pẹ̀tù sáwọn nú, kó bá wọn sọ̀rọ̀. Ti pé ọ̀gá ọlọ́pàá ní ọmọ ẹ̀ kú àbí? Ti pé ọ̀gá ọlọ́pàá ló ń wá justice fún ọmọ ẹ̀? Ti pé ọ̀gá ọlọ́pàá ní ikú ọmọ ẹ̀ dùn tó fẹ́ mọ ikú tó pa ọmọ ẹ̀? Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ẹ ti rí ìdí tí mo ṣe sọ pé bàbá Mohbad ti fẹ́ gbàbọ̀dé, táwọn kan ní bóyá wọ́n ti fún mi lówó àbẹ̀tẹ́lẹ̀? Ṣé bí ọmọ Yorùbá jọ ní gbogbo wa? Gbogbo aládùn alẹ́ kan sí gbogbo ojú tó ń wò mí yìí, iná ọmọ ò ní jó yín, iná ọmọ ò ní jó yín lágbára Èdùmàrè. Kódà ẹni tí oyún bá bọ́lẹ̀ lára ẹ̀ gan, a mọ bí ó ṣe máa ń dùn wọ́n tó, a mọ bọ́n ṣe máa ń káràmásìkì mọ́ tó, a mọ bí obìnrin míì ṣe máa ń sunkún pé oyún tí ò tí ì délé ayé, tí ò tí ì dọmọ ni o, oyún lásán, ẹ̀jẹ̀ lásán tó bá wálẹ̀, ẹ máa rí bóbìnrin míì ṣe máa bara jẹ́. Amọ̀sùnmọ̀ ọmọ tẹ́ ẹ ti bí, tẹ́ ẹ ti rè dàgbà níjọ́ jíjẹ, níjọ́ mímu, níjọ́ èrè jẹ, níjọ́ tí àìmọye ìgbà tí ọ̀kẹ́rẹ́ pebi sùn, tọmọ náà wá dàgbà tó tójú bọ, tó wá di ẹni ológo, tó fẹ́ gbé ògo òdílé yín ga, táwọn kan wá mú ọmọ náà tọkọ̀ sẹ́mi ẹ̀ légbodò, táwọn kan wá dìde tó ń bá yín wá justice fún àwọn yẹn lẹ́yìn wá mú gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹgbẹ́ bàbá Mohbad ṣe analyse ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ pé ọ̀gá ọlọ́pàá ló yẹ kó pe àwọn, pé kó sympathize pẹ̀lú àwọn. Ẹ̀yin lólùfẹ́ mi, àbí bóyá kí n tún tún àárín yẹn play fún yín, bóyá kí n tún tún àárín yẹn play fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa.
Mr. Yomi, ó máa ń sọ wípé òun fún yín ní nọ́mbà kan, ó ń send nọ́mbà ẹnìkan sí yín lórí ọ̀rọ̀ CCTV. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ answer lórí yes or no. Ṣé lóòótọ́ ni Mr. Yomi send nọ́mbà ẹnìkan sí yín lórí ọ̀rọ̀ CCTV?
Ẹ máa gbọ́ o.
Emperor Joseph Alaba, ṣe ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ o, wọ́n feel reluctance.
Hello, sir.
Ẹ ti rí.
Ẹ gbọ́ mi sọ. Hello, sir.
Hello, sir.
Ẹ rí.
Ẹ gbọ́ mi sọ, sir.
Ẹ gbọ́ yìí gbà tẹ́ni yẹn ń béèrè "Hello sir, hello sir, hello sir." Wọ́n dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ ń feel reluctance.
Hello, sir. Can you hear me, please?
Answer yìí máa gùn díẹ̀.
Ṣe rí?
Okay.
Hello.
Hello, I can hear you.
Answer yẹn ó máa gùn díẹ̀.
Ẹ máa gbọ́ o.
Alright.
Nígbà tí wọ́n pè mí, let me explain myself in Yorùbá so that they will interpret you. Wọ́n pè mí pé àwọn ti rí ọ̀nà àbáyọ o, wípé.
Fún mi pé tí bá ti pe ọ̀gá ọlọ́pàá yẹn, á kọ̀ recognize mi, á dẹ̀ invite mi, á dẹ̀ gba ọ̀rọ̀ mi rò. But bó ṣe send nọ́mbà yẹn, ó sound somehow létí mi.
Ṣé ń gbọ́?
Èmi ò bọ́ ọlọ́pàá sọ̀rọ̀, ìwọ lọ send nọ́mbà ọ̀gá ọlọ́pàá sí mi.
Ṣé ń gbọ́?
How am I know bóyá ọ̀gá ọlọ́pàá fẹ́ rí mi?
Ṣé ń gbọ́?
Mi ò lè pe ọlọ́pàá bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Kí wọ́n introduce ara mi, èmi ni bàbá Mohbad. Ìwọ tó lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ò pè mí kó sympathize pẹ̀lú mi.
Ṣé gbọ́?
Àbí kó pè mí kó sọ pé, "Ah, daddy, mo fẹ́ rí yín." Ìwọ ló máa ní kí n pe ọ̀gá ọlọ́pàá. Is that making sense? Mi ò lè pè é bọ̀ pé àwọn kíyan àwọn tó máa lọ síbẹ̀, a lè gbé legal team wa. Ẹ fún wa ní nọ́mbà ẹni tá a fẹ́ lọ bá.
Ṣe rí àárín yẹn ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa o. Òun ló jẹ́ kí n tútù bẹ̀ yẹn play fún yín o. Ẹ gbọ́ bí bàbá Mohbad ṣe analyse ọ̀rọ̀ yẹn. Ṣé bọ́ ọmọ Yorùbá jọ ní gbogbo wa? Gbogbo ojú tó ń wò mí, ṣé bọ́ ọmọ Yorùbá jọ ní gbogbo wa? Ẹ jọ, ṣé bàbá Mohbad, ṣé wọ́n right lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn? Ẹ tún bá mi fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ẹ tún bá mi fi èrò ọkàn yẹn hàn. Bí mo ṣe go against bàbá Mohbad pé wọn ò wá justice fún ọmọ wọn mọ́, ṣé mo rí sọ àbí mi ò rí sọ? Fídíò tí mo release lánàá, bóyá torí wípé ẹ gbọ́ voice wọn, ẹ gbọ́ bọ́n ṣe sọ̀rọ̀, bọ́n ṣe ṣe ìpè fún Yomi Fábíyì, bóyá torí ẹ̀ ni àwọn tó sọ fún pé mo ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, bóyá torí ẹ̀ ni wọ́n ṣe sọ. Now, ṣe bí àwọn ẹlẹ́tún gbọ́ yìí sìn, ẹ gbọ́ bọ́n ṣe kó ti Yomi Fábíyì pé ìwọ tó lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá mí ní pé Yomi ló yẹ kó sọ fún ọ̀gá ọlọ́pàá pé ẹ pé bàbá Mohbad. Ṣé ọ̀gá ọlọ́pàá lọ́mọ ẹ̀kú ni, àbọ̀gá ọlọ́pàá ló ń wá justice fọmọ ẹ̀? Ẹ jọ, mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lóye jù mí lọ, ẹ ní làákàyè jù mí lọ. Èyí tó tó mi bí lọ́mọ wà nù yín, èyí tó gbà mí lábúrò ó wà nù, èyí tó tó mi gbà lọ́mọ ọmọ ó wà nù gbogbo ojú tó ń wò mí. Ẹ jọ, ẹ jẹ́ ká jọ fi làákàyè gbé. Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé nǹkan tí bàbá Mohbad sọ yẹn, ṣó bójú mu? Ṣó ṣe, ṣó ó dùn gbọ́ sétí ní ẹni tí ó sọ pé òun wá justice fọmọ ẹ̀? Ta ni ò bá sáré pé ọ̀gá ọlọ́pàá kó ní, "Ẹ gbà mí o, ẹ̀yin nìkan lè rà mí kalẹ̀ o, ẹ̀yin nìkan mo mọ̀ pé lè bá mi tọmọ lẹ́sọ̀rọ̀ yìí o, ẹni tó pa ọmọ mi ni mò ń wá"? Ẹ jọ, gbogbo ẹnikẹ́ni tó bá wà ń díẹ̀, kódà kó tún jẹ́ ọmọ mi míì tí mo bí ló wà ń díẹ̀, ẹ bá mi fish wọn out. Mo fẹ́ rójú àwọn aṣebi. Bàbá Mohbad ò sọ bẹ́ẹ̀ o. Bàbá Mohbad ní ọ̀gá ọlọ́pàá ló yẹ kó pe àwọn, kó wá sympathize pẹ̀lú àwọn tí pé wà nínú iṣẹ́ ọlọ́pàá, abẹ́jọ́ wà nínú iṣẹ́ ológun, abẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀. Ọ̀gá ọlọ́pàá mọ̀mọ̀ yín rí. Ẹ̀yin lẹ need help ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ bá. Ṣé Yomi tó ní kẹ́ ẹ pe ọ̀gá ọlọ́pàá, ṣe rò pé kò mọ nǹkan tó ń sọ ni? Náà Yomi yẹn lẹ wá sọ di èèyàn burúkú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ fídíò yẹn lánàá, ẹ tún bá mi gbọ́ ilé yìí náà. Ṣé mo jẹ̀bi ńgbà tí mo go against bàbá Mohbad sí? Látijọ́ tí justice ti bẹ̀rẹ̀, mi ò fi jọ́ kankan go against bàbá Mohbad rí, mi ò takùn wọn rí, torí pé kí ni? Mo mọ tí iná ọmọ bá jóyàn bó ṣe máa ń rí. But ṣàdédé ni èsúrú pàdídà tó ń lájá. Ẹni tá a rò pé ó ń wá justice, tó dẹ̀ tó wá ń bá wọn tó ń wá justice fọmọ ẹ̀já. Ẹ jọ, ojú kí la fẹ́ ká fi wò yẹn? Orin kí lẹ fẹ́ ká kọ sí gbẹ̀du yẹn? Now, àwọn kan wá rí nǹkan tí mo sọ, wọ́n wá ní bóyá wọ́n ti sanwó fún mi, èmi náà ti gbowó. Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn gba owó bẹ́ẹ̀ ní ilé ayé mi. Tó bá kè ní kọ̀la kí n gba owó bẹ́ẹ̀, kọ́lọ́run mú mi kó lórí ilẹ̀. Èmi ò ní bá wọn gbowó ẹ̀jẹ̀. Owó ẹ̀jẹ̀ ò ní dàpọ̀ mọ́wó tèmi. Mi ò yó, àmọ́ ebi ò pa mí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Fáǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ subscribe kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ bá mi share fídíò yìí. Mo tún padà bọ̀. Ire o.